Okay, so Muslim brother kan lánàá, èmi àti wọn ní àwọ̀ gbólóhùn aṣọ kékeré. Mo wá ní, ẹ kí ló dé tẹ fẹ́ fẹ́ ìyàwó kejì? Nígbà tẹ níyàwó yín o, ó dára, ó rẹwà, ó sì níwà. Kí ló tún kù, kí lẹ̀ ń wá? Ẹ sì lálùbáríkà láti ìgbà tó ti wá nínú ilé yín. Ẹ jọ̀ọ́, kí lẹ tún ń wá kiri? Ṣé ẹ sọ nǹkan tó sọnù nù ni? Ẹ sọ ohun tó dára nù ni? Ẹ ní bọ̀dá yìí bá níwẹ̀ nítorí wípé ẹ̀sìn àwọn gbà káwọn fẹ́ ìyàwó méjì títí dórí mẹ́rin. Mẹ́rin ni wọn ò lè ṣe mọ́ lẹ́yìn mẹ́rin. Mo wá ní okay o. Mo ní àwọn àáfà tọ́lọ́run jogún àlùbáríkà fún, wọ́n ti jẹ́wọ́ wípé Ọlọ́run ní àfi tó bá lè ṣe déédé. Pé Kùránù ní tó bá lè ṣe déédé. So tó bá jẹ́ Mùsùlùmí ni yín àbí tẹ jẹ́ Krìstẹ́nì, ẹ jọ̀ọ́, ṣé ó ṣe é ṣe kí ọkùnrin lè ṣe déédé láàárín obìnrin méjì, mẹ́ta, mẹ́rin?